In this one, Karimo, Mohbad's so-called wife's sister, shattered it all, broke all the tables. In fact, what you're about to hear is one of those things that we have been waiting for. Still on justice for Mohbad. Without justice for Mohbad, we will not be talking about Karimo. We will not be talking about Wunmi. We will not be talking about any of these people unless these people materialize out of thin air. And that will be in our dreams, not in reality, not in real life. Wow. Karimo. Well, I think all that Karimo has to say is born out of that place of pain. A kind of pain that she thought would go away if she introduces her mother into her life. And she did not just bring her mother in, if not because certain people had berated her. And those people that berated her are still the same people that told her, your mom did not take care of you. Your mom dropped and left you. Your mom did not mind you. Your mom left you when you were 3 months old. Your mom did this. Your mom did that. They are still the one that said, Karimo, you are a stupid child. How can you bring the mother of your so-called husband to the United States and not your own mother? Your mother should be the one sitting on this day that you are christening or naming your child. How dare you? You're a bad girl. You are a low-key pro. You are an olosho. This is what she claimed her grandmother said in the United States of America. Well, I'm not going to bore you guys with how Karimo got to the US. She said that certain persons had helped her to the US when the visa lottery thing or something was still working or whatever. The thing is that she got to the US and she said she made good use of the opportunities in the United States. She became a nurse and now we are on justice for Mohbad. What exactly is going on here? What is happening? Why is life in this direction? And why is it that Mohbad is the one that is no longer alive? What kind of family is this family? Is this family a family that swallows glory and destiny? You will be finding out because in this video, Karimo actually broke the tables, like she finished it all. She broke it down into pieces. She drew a kind of picture that will show what we are dealing with on justice for Mohbad. What is really going on here? What is happening? Why is this world full of such, and why haven't we been able to achieve and attain what we want on justice for Mohbad? You will get to know what Wunmi is, what Wunmi's mother is, and what these people represent, and what they did to our own husband, and how it eventually ended Mohbad. Don't forget to like and share. Do not forget to tap on the subscribe button.
You can call there o. Ẹ pè wọ́n kẹ́ drag nursing license mi. Ìyálà ìyá yín ò tó bẹ́ẹ̀. Mo fún yín clue. Concord Board of Nursing office tó wà ní Concord, ẹ pè wọ́n kẹ́ ẹ fẹ́ gba license mi lọ́wọ́ mi. Èmi tún wá, mo tún wá díẹ̀ yín, ẹ̀yin tí wù mí. Ẹ pè Concord, New Hampshire, ẹ pè wọ́n kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ gba license mi lọ́wọ́ mi. Tí wọ́n bá bí ìyálà ìyá yín dá, èmi tún wá ṣe ọmọ kan, Board of Nursing tó wà ní Concord, New Hampshire, ẹ pè wọ́n kẹ́ ní kó gba license mi lọ́wọ́ mi. Ògùn á pa gbogbo yín papọ̀. Tálẹ́ rò pé ń bá yín ṣe fracas tẹ rò pé ń ṣe lórí Facebook lẹ ṣe bí bá ṣe dé Concord báyìí, call ya Wùnmí wọlé. Bí call ya Wùnmí ṣe wọlé, níwájú Ọlọ́run májẹ̀mú, níwájú Ọlọ́run ọ̀ṣọ́fà, ní Bíbélì mímọ́ yìí, òun ni kò ṣe ẹ̀rí mi. Tí n bá parọ́ mọ́ ìyá Wùnmí, ọyàn tí mo mú kó ṣèdájọ́. Tí n bá dẹ̀ parọ́ mọ́ ọkọ mi, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, Kí ìfàyàlàyà èmi àtọkọ mi kó ṣèdájọ́ fún mi, but tí n bá parọ́, nǹkan kò ní ṣèdájọ́ fún mi. Màá dẹ̀ máa jèrè, màá dẹ̀ máa borí ìyá Wùnmí àti gbogbo ẹ̀yin àbúrò tẹ́ bá dìde ogun sí mi, àti gbogbo ẹ̀yin ìdílé, ìdílé ìyá, ìdílé bàbá tó bá dìde ogun sí mi. Ìyá Wùnmí ń sọ fún ọkọ mi ìgbà tí ọkọ mi fẹ́ gbé kọ́ tó kí wọn, ọkọ mi ní kí n dákẹ́. Ìyá Wùnmí sọ fún ọkọ mi pé ṣé ò rí pé lórí burúkú, tí n bá parọ́ mọ́ ìyá Wùnmí, kí ìṣẹ̀dá ẹ̀ kó gbà fún mi, àmọ́ tí n bá parọ́ mọ́ ìyá Wùnmí, gbogbo ọmọ ẹ̀ tó kù tó fi ń gà mí láàmú, tó fi ń ní mí lára, ó ní jèrè wọn. Enough is enough. Enough is enough. Gbogbo ẹ̀yin òbí tó bá kù tẹ́ bá ń ṣe tí ìyá Wùnmí ṣe ẹ, Ọlọ́run ọba tó fún yín ní ọmọ tẹ́ ń ṣe bẹ́ ṣe ń ṣe yẹn sí, èmi ò ní kẹ́ má fẹ́ràn ẹ̀mọ kan jù kan lọ o, kẹ́ má ṣe kí ọmọ kejì yẹn rí. Gbogbo ẹ̀yin òbí tó ń ṣe wú, tó ń wùrà tí ìyá Wùnmí ń wù lọ́wọ́lọ́wọ́, ẹ ní jèrè àwọn ọmọ tẹ́ fi ń kẹ́ àwọn tó kù yẹn, ẹ ní jèrè wọn o. Táláyé bá ń jáyé, ẹ ní jèrè àwọn ọmọ tẹ́yìn sọ pé ẹ fẹ́ràn tẹ́ fi ń kẹ́kọ̀ọ́ yẹn. Ìyá Wùnmí dẹ̀ ń sọ fún ọkọ mi, Bíbélì mi rèé. Ìyá Wùnmí ò mọ̀ pé mo wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi. Ìyá Wùnmí sọ fún ọkọ mi pé ṣé orí pó lórí burúkú ọmọ lọmọ Kàrímọ́ yìí? Kí ló kàn pẹ̀lú pé mo béèrè owó lọ́wọ́ ẹ? Kí ló kọ Kàrímọ́ pẹ̀lú pé mo béèrè owó lọ́wọ́ ẹ? Tó wá ń bi mí pé kí ló dé tí mo fi ń béèrè owó lọ́wọ́ ẹ? Ọkọ mi dẹ̀ ń sọ pé ẹ ṣe sùúrù, grandma. Ìyá Wùnmí dẹ̀ ń gbé mi ṣépè. Mo dẹ̀ wá nu mọ́tò lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi. October last year, tí n bá parọ́ mọ́ ìyá Wùnmí, gbogbo nǹkan tí n bá ń wá nílé ayé mi kì í má rí. But tí n bá parọ́, orí mi, ẹlẹ́dàá mi, ó máa ṣèdájọ́ fún ìyá Wùnmí. Mo wà ní ẹ̀gbẹ́ ìyá Wùnmí báyìí, àbí mo wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi nínú mọ́tò. Ìyá Wùnmí dẹ̀ ń gbé mi ṣépè torí pé mo question yẹn. Ẹ mọ̀ pé ìyá Wùnmí ti parọ́ fẹ́mi Nàìjíríà. Ìyá Wùnmí parọ́ fún mi Nàìjíríà pé àwọn ò béèrè owó lọ́wọ́ ọkọ mi. Mo wá sọ fọ́kọ mi ní àbọ̀, ìyá Wùnmí sọ pé àwọn ò béèrè owó lọ́wọ́ ẹ̀ ńgbà táwọn wá sámẹ́kà. Ó ní ṣòun fẹ́ máa parọ́ ni. Ìyá ọkọ mi tún sọ fún pé bí ẹnu ọ̀nà kitchen wa nínú Hampshire lọ dúró sí, wọ́n dẹ̀ di òun lọ́wọ́ mú. Bó ṣe di Mohbad lọ́wọ́ mú nínú fídíò yẹn, wọ́n di òun lọ́wọ́ mú, tó dẹ̀ ń ké, tó fẹ́ máa ké pé à, bàbá Jordan, ìwọ nìkan lànà tó kù lọ́wọ́ mi o, ìwọ nìkan lọ́kọ ọmọ tó kù lọ́wọ́ mi o. Bí mo ṣe jíjẹ mímu, bí mo ṣe ń lọ Nàìjíríà yóò dọ̀wọ́ ẹ o, máa fowó ṣọwọ́ sí mi o. Mo wá ń béèrè lọ́wọ́ ìyá Wùnmí. Ìyá Wùnmí sọ fún mi pé irọ́ lọkọ mi pamọ́ àwọn, páwọn ò ever bọ́kọ mi nírú discussion yẹn. Ẹ tún wá ń pe ọkọ mi padà pé ṣé ò rí pé lórí burúkú ọmọ lọmọ Kàrímọ́ yìí? Kí ló kàn pé pẹ̀lú pé mo béèrè owó lọ́wọ́ ẹ? Mo dẹ̀ wá lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi, mo dẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀. Ìgbà tó yára mi ò lè gbé mọ́, mo ní ìyá Wùnmí, bí mo ṣáà ṣe ń fẹ́ sọ̀rọ̀ yẹn, ṣáà sọ fún mi pé kí n má sọ̀rọ̀, kí n má sọ̀rọ̀. Kí ìyá máa pe ọkọ ọmọ, kó máa fẹ́ máa dì pẹ̀lú ọkọ ọmọ against ọmọ tiẹ̀. Kí ìyá Wùnmí máa pe ọkọ mi, kó kọ́kọ́ máa béèrè pé ṣé Kàrímọ́ ò sí ń bẹ́ẹ̀ náà. Kí ọkọ mi máa sọ fún ìyá Wùnmí pé ó wà ń bí, ẹ jẹ́ kí n bọ́ta. Kọ́kọ́ mi máa bọ́ta lọ bá ìyá mi sọ̀rọ̀, kó máa gáǹgè, kó fẹ́ máa gáǹgè gèsì pẹ̀lú mi, pẹ̀lú ọkọ mi. Tó bá jẹ́ pé mi ì ṣe sùúrù ńjọ́ yẹn, màá sọ pé ọkọ mi ó parọ́ mọ́ ìyá mi. Pọ̀ mo mọrú ìyá tí mo ní, mo dẹ̀ mọrú ọkọ tí mo ní. Pọ̀ mo rí confirmation yẹn dájú pé, mo rí confirmation yẹn dájú pé òótọ́ ni ìyá Wùnmí place call yẹn. Ìgbà míì tẹ́ ẹ̀ bá béèrè, ọmọkùnrin yìí máa ń yàwó fún yín. But the fact that I called you as a mother and I told you pé $500 cash tẹ́ rí lọ́wọ́ mi yìí o, cash tẹ́ rí lọ́wọ́ mi, Ọmọkùnrin yìí ló kó fún mi láàárọ̀ yìí kó tó máa jáde lé. Ọjọ́ kejì tán dá Amẹ́ríkà ni o, ọjọ́ kejì tí ìyá Wùmí dá Amẹ́ríkà ni o. Ọmọkùnrin yìí ló kó cash yẹn lé mi lọ́wọ́ kékẹ́ kó tó jáde ńlé láàárọ̀ pé bá mi gbé lọ, gbé mummy lọ sí store, bá mi lọ ṣe shopping fún wọn. Àwa ń shop lọ́wọ́, à ń sọ̀rọ̀, mo wá sọ débẹ̀. Ṣé rí nǹkan táwọn people yìí máa ń feel ni pé bíi pé mi ìfẹ́ kọ́kọ́ mi ṣe fún wọn, wọ́n ṣe máa ń feel nìyẹn. Tó bá pọ̀, wọn ò fẹ́ mọ̀ pó pọ̀. Tó bá tún pọ̀, wọn ò fẹ́ mọ̀ pó pọ̀. Dangote gan, ó máa ń ná àwọn àsìkò tó máa ń pọ̀ fún, tó máa fi lákàlàkà. Ọba orí ìtẹ́ gan, ọ̀dà owó ó ń dá ọba orí ìtẹ́. Mo dẹ̀ sọ fún yín ní tìyá tọmọ, ẹjọ́ ta tún lálábàárù ọmọ bí kò bá ń ṣe ta lálábàárù ọmọ bí kò bá ń ṣe ìyá? Ẹ̀yin abiyamọ gidi tẹ̀ wá ń bí, ta ni alábàárù ọmọ tí ò bá ń ṣe ìyá tó bí ọmọ? Ó dẹ̀ wà ń lé lọ́wọ́lọ́wọ́, ó ń kàwé fún NCLEX ẹ̀. Àmọ́ tó bá ti ṣetán NCLEX, tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nursing, tára ti tù wá, kò sí wàhálà. Ẹ wá tún sọ fún ọmọkùnrin yẹn, ọmọkùnrin yẹn tún sọ fún yín pé òun ti gbọ́. Ó tún wá pè yín pé ṣe ti dé Nàìjíríà. Gba ilẹ̀ṣẹ̀ tí wàá rán létí kó má gbàgbé nǹkan tẹ́ ẹ jọ sọ. Nígbà tó jẹ́ pọ́lọ́ ń fẹ́ káṣírí yín tú sèmi lọ́wọ́, ẹni kó má gbàgbé nǹkan tẹ́ ẹ jọ sọ, ibẹ̀ làṣírí ti tú. Òun mọ báwọn ṣe máa jẹ, báwọn ṣe máa mú. Ẹ jọ, ṣé mi ò kì í ṣàyè bẹ̀? Ẹ jọ, ṣé mo fi nǹkan kan dùn ìyá Wùnmí? Òbí tó bá ń lọ wọ́ra ẹ̀ ńlẹ̀, tó lọ ń béèrè nǹkan lọ́wọ́ ọkọ ọmọ àbíyàwó ọmọ, ìjọ tí kankan nù wọn bá máa wọ́ irú òbí bẹ́ẹ̀ báyìí, ó ní tó tọrọ èèpìnì lójú irú àwọn àná bẹ́ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọkọ mi ò ń ṣèyàn bẹ́ẹ̀, mi ìfẹ́ kẹ́ ẹ ṣe nǹkan tẹ́ ẹ fi ní níyì nílé ọkọ tèmi. Ó pè mí kó pè yín kó fún yín, tàbí ó pè mí kó pè mí kó ní gbà bá mi fún mọ́mí ẹ. Lára story láàrin 10 years yẹn, ìyá Wùnmí wọlé. Mo lọ, mo ṣe National Guard exam, PICAT, mo pass ẹ̀. Mo lọ sí Boston, mo lọ ṣe everything tó yẹ kí n ṣe. I joined the National Guard team nínú 10 years náà ni. Mo dúpẹ́. Ayé ṣe fẹ́ rí fún mi kó rí fún mi kan lórí, mo wá yìn ọ́ lógo. Ìbàjẹ́ gbogbo ogun tẹ́yìn sá fún, gbogbo ìjà orogún tẹ́ sá fún, tẹ́ ẹ̀ dúró jà ní ilé bàbá mi, ìbàjẹ́ ẹ dúró kẹ́ ẹ jà kẹ́ ẹ rí fìrìfìrí, ẹ bá mọ iye ọmọ tẹ́ ẹ bí síbẹ̀, ẹ lè mọ iye ọmọ tẹ́ ẹ bí síbẹ̀. Ṣèbí ńgbà tó gun yẹn dé ìṣẹ̀lẹ̀ fẹ́rẹ́fẹ́, ṣèbára mi ò yá lọ hospital lóṣù 3, kẹ́ ẹ lọ lé, kẹ́ ẹ lọ pàwọ̀dà, kẹ́ ẹ lọ máṣọ mí ìsaralẹ̀ padà wá mọ́. Tó bá lè kú kó kú, tó bá lè yè kó yè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò kú, mo yè o. Ìyá bàbá mi ńgbà tí mo kéré tí mò ń sick, tí ìyá mi ò padà wá mọ́, tẹmọ̀ pé kò sáyé fóònù. Ìyá bàbá mi ni mo máa ń sick gan. Kútọ́nu dẹ̀ ni ìyá bàbá mi máa ń ná gbà yẹn. Wọ́n wá ra bag, ẹ mọ àwọn báàgì backpack táwa ń lò ń bíbá yìí sí, tá máa fi ń kẹ́rù ọmọ sí. Wọ́n wá ra báàgì yẹn wá láti Kútọ́nu, òun ló máa fi ń kó ẹrù baby items mi sí. Wọ́n wá ní ègùn kan, customer wọn lè gùn yẹn. Bí mo ṣe wà, universal donor òun ni mí ṣe get. So ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ni mo fẹ́ sọ. Wọ́n wá ní mo kàn máa ń sick, ẹ̀jẹ̀ mi máa máa gbé, ó máa máa gbé, máa ń sick gọ́ngbà tí mo wà ń kékeré. Nǹkan tó fà á tí ìyàwó mi fi ferege nìyẹn o. Ìyàwó mi abandon me because I was sick. They told her to go home, to go back to her house, to go and change her clothes and get some personal items and come back. But she never Return. She never come back for me. Tó bá lè kú, kó kú. Tó bá dẹ̀ lè yé, kó yè. Ìyá bàbá mi ní ègùn yẹn wá raṣọ lọ́wọ́ àwọn. Ègùn yẹn wá rí báàgì táwọn fi ń kó aṣọ mi sí, ó rí lọ́ọ̀kan. Ó wá ní, "Ìyá àbèjì, báàgì yìí dẹ̀ fine, ò dẹ̀ fún mi báàgì." Wọn náà wá sọ fún ìyá àwọn, wá sọ fún ègùn yẹn pé, "Ọmọ tí mo pọ̀n sẹ́yìn yìí." Ọlọ́run bá fi àwọn bá fi mí wọn ègùn yẹn pé ọmọ tí mo pọ̀n sẹ́yìn yìí, ẹrù ọmọ yẹn ni mo kó sínú báàgì yìí. Wọ́n ní ègùn yẹn ṣáà ní báàgì yìí òun fẹ́ kó jọ kó fún òun. Ìyá bàbá mi ní báàgì yẹn dẹ̀ fún ìkútọ́nu làwọn ti rà bọ̀, pé àwọn ò fẹ́ fún ègùn yẹn, pé àwọn wá sọ fún pé ó dà wọ́n á fún ní owó mọ́tò tó bá ń lọ, bó ní báàgì yẹn gangan lòun fẹ́. Bó wá ní kí ló, ìyá àbèjì, kí ló ṣọmọ tó pọ̀n sẹ́yìn tẹ àwọn ò mọ nǹkan tó ṣe. Ó kàn ń síkì, ó kàn ń síkì, ẹ̀jẹ̀ kàn ń gbẹ ni, ẹ̀jẹ̀ kàn ń gbẹ ni. Ní ìtìlẹ̀ máa ṣú yìí, wọ́n ròyìn iye ẹ̀jẹ̀ tí mo ti máa gbà at 3 months old, before 3 months gan ni o. Ó bá lè fún àwọn ní báàgì yìí, tóun bá lọ Kútọ́nù, tóun bá máa fi padà wá, ẹ̀jẹ̀ ọmọ yìí ò ní gbẹ mọ́. Kí ni ìyá bàbá mi gbọ́ ọ̀rọ̀ yẹn sí? Ìyá bàbá mi wá da gbogbo ẹrù mi tó wà nù báàgì yẹn, wọ́n dálẹ̀, wọ́n fún ègùn yẹn ní báàgì yẹn. Ègùn yẹn mú báàgì yẹn lọ. Ṣé wọn pé customer wọn tó bá ti wá sí Nàìjíríà, ó máa dọ́dọ̀ wọn rajà. Aṣọ ló ń tà, àǹkárá, lace ló ń tà gbà yẹn. Gbà tó di Christian lọ switch sí sutana and all that, but àǹkárá àti lace, ṣọ́ọ̀bù ńlá ni ṣọ́ọ̀bù ya bàbá mi nínú ọjà tòkú. Ègùn yẹn máa wá ra àǹkárá àti lace lọ́wọ́ wọn tó bá ti wà Nàìjíríà. Robinson, bó o ṣe kọ́ yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wọ bí láti bú mi, ègún yẹn ò ní ṣẹ̀ lórí tiyín, lórí àwọn àkọ́ ọmọ tó bá kọ́ tara yín jáde, á dẹ̀ ṣẹ̀ lórí ìran karùn-ún kó tó dúró. Ó ti wú tiẹ̀ o, ó ti wú tiẹ̀, Robinson, bó ṣe máa jẹ́ fún ẹnìyẹn. Àdàbí tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa lọ ní wákàtí àti àkókò yìí, ṣùgbọ́n tí n bá parọ́ ní ẹ power tap o, ẹ jọ̀ọ́, ẹ power tap, ẹ power tap. Ṣùgbọ́n tí n bá pa ẹ̀gún tí n bá ń gbé yín ṣẹ́ mọ́ máa ṣẹ́ mọ́ yín lára ni. Bí eegun yẹn ṣe lọ Kútọ́nù nìyẹn. Eegun yẹn náà ó bíbejì. Ìgbà tí eegun yẹn máa padà dé, ó mú àwọn ètò kan wá láti Kútọ́nù. Ètò yẹn ni ìyá bàbá mi lò fún mi tí mi ò fi síkì mọ́ di ọjọ́ àárọ̀ yìí, tó jẹ́ pé mo kàn lè ní kàtà àbí malaria nígbà tí mo wà Nàìjíríà. Ìyá bàbá mi ní látijọ́ tí ègùn yẹn tó ti mú nǹkan yẹn wá fún mi, wá fún àwọn, àwọn ti lò ó fún mi láti Kútọ́nù, mi padà ṣàárẹ̀ mọ́. Kó tó di pé ègùn yẹn, nǹkan tẹ́ mọ́ pa mi màá tún sọ lẹ́yìn, kó tó di pé ègùn yẹn mú nǹkan yẹn wá fún mi, kó tó di pé ẹ̀jẹ̀ mi bẹ̀rẹ̀ sí ní gbẹ. Ìjẹ̀bú nìyá Wùnmí kọ́kọ́ gbé mi lọ. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn, níyà Wùnmí gbé mi wálé láti Ìjẹ̀bú sábẹ́kúta. Ìyá bàbá mi ò tí ì di Christian gbà yẹn. Ìgbà tí ìyá bàbá mi gbé mi wá sábẹ́kúta, tí ìyá Wùnmí gbé mi wá sábẹ́kúta fáwọn ẹbí bàbá mi, ìyá bàbá mi gbé mi lọ sọ́dọ̀ onífá kan. Ìgbà tí ìyá bàbá mi gbé mi dọ́dọ̀ onífá yẹn, ara mi ò lélẹ̀, temperature mi high gan. Wọ́n ránṣẹ́ pé dádì mi, dádì mi sáré dé látẹ̀kọ́. Ibi tí irun mi pọ̀ gan, ibi tí dádì mi ti ń fọwọ́ pa mí lára, ìyá Wùnmí ti gbé mi wá sí ọ̀dọ̀ dádì, ọ̀dọ̀ ìyá bàbá mi. Ìyá bàbá mi ti gba, ó ti gbà mí lọ́wọ́. Tó bá wùn yín kẹ́ sọ pé irọ́ ni mò ń pa, ó ṣẹlẹ̀ sí mi gangan ni. Ibi tí ìgbà tí dádì mi dé látẹ̀kọ́, baby náà mo ṣì wá o, wọ́n sọ̀ mí lẹ́yìn, wọ́n gbé mi lé bàbá mi lọ́wọ́.
Ibi tí daddy mi ti wá fọwọ́ kan coils orí mi, ó kíní, ó kíní ló jábọ́ ní àárín orí mi, abẹ́rẹ́ ó jábọ́ sílẹ̀ lẹ̀. Bí daddy mi ṣe ní kóun bẹ̀rẹ̀, kóun má bẹ̀rẹ̀ yẹn, abẹ́rẹ́ yẹn pòórá ni. Bí daddy mi ṣe ní káwọn bẹ̀rẹ̀, káwọn mú abẹ́rẹ́ yẹn báyìí nílé babaláwo yẹn, abẹ́rẹ́ yẹn dẹ̀ pòórá.
Wow. Well, that's a story. That's a story. That's a deep one from Karimo. She talked about negligence. She talked about possibility of someone having done one or two things to her. What? I don't want to go deep into Karimo's matter. She said needle fell out of her head while she was 3 months old, a spiritual needle, more or less like a spiritual arrow was fired to her at a time that she was so young and small, and she was with her mother. Not until she decided to throw her off and then kick her away and drop her, dump her, and how Wunmi's mother, her own mother, had gone around asking for money. That's what she does. She goes around asking for money from any boyfriend, man friend, husband of her children. That's what this woman does. That even her late boyfriend, that's Karimo, this is how this woman will keep going to the house of this guy, asking the guy money for money, even after their relationship had already broken and she's married. This woman will still go there to ask for money. That this guy, that our mom is this type of useless police officer that you can think of. That's why we have this type of police. They are full of terrible people. People who have certain character, behavior, upbringing. They go into the police force. It is so sad. It is so sad. So it's the same thing she claimed her mom did with her own husband. That what kind of mother is this that will corner, sideline her as a child that brought her to the US and start dealing with her husband to extract money, to extort money from her husband? That this is how this woman does. That she likes to reap from where she did not sow. And that is the exact character and attitude of Wunmi. That is the same way she goes to Mohbad, hold Mohbad's hand, lie, pretend like how police officers do, how they extort money here and there. This is what this woman does. She goes to extort here, she goes to extort here, she goes to extort here, she goes to extort here. Hey, my son, take care of me. Oh, I have nothing. Oh, please bear in mind that I am the only one. That she told her own husband that Mohbad is gone. Mohbad is no longer alive, and that she needs money, and that her own husband is the one to give her that money. Can you believe it? That Mohbad is gone. So this confirms what Mohbad's father said. And imagine, these people are still trying as much as they can to inherit Mohbad. That is why they are hell-bent on inheriting Mohbad. This family is a dangerous family. A very dangerous family. A family that you should not get yourself involved with. Not at all. Unfortunately, Karimo, your pains, your sorrow, your anguish, your struggle, God answered. God answered your pain, answered to your prayers, brought you to the OS. You decided to bring your mother there. So, at times, if God does not help, we might think, why? If God does not stretch his hands of solution, we might be wondering. Look at it. You made a mistake. You brought your mother into your life and you added sorrow to yourself. Although it is not 100% your fault, you didn't want to do it at first, but they manipulated you, they disgraced you, they embarrassed you, they made you feel guilty. And you said, okay, let me bow to the whims and caprice of these people. Let me do their bidding. And you did. And here you are. Everlasting complaining, sorrow, tears, and all of that. That is what you are experiencing. Let me not even say everlasting, but then it might be, even though you've cut your mom out, your mom still remains there. So it means you will still continue. Let me use the word continuous until you decide to let go of everything and forget about it, if you wish. But nobody can tell you not to talk. You should talk.